Ká dá fáwọn lẹ́sọ̀rọ̀ yìí. Ibikíbi tó bá wà ká yẹwọ́ o, wọ́n á soríire. Wọ́n mọ jáàmù kọ̀ndẹ́mù ni. Tálárọ̀ bá wá ní ó dáa fún ọ. Tọlọ́sàn ò ní jẹ́. Tí tọlọ́sàn bá wá fẹ́ jẹ́, tálálẹ́ ò ní gbà. Ká yọ níbikíbi tó bá wà. Bẹ́ẹ̀ ni, ká dá fún ọ, ká dá fún ọ rárá. Ọ́nì bò níbi ọlọ. Èmi. Ẹ rí òbíṣúárì rẹ̀ láìpẹ́. Lọ́mọ̀ púpọ̀ nù.
Ẹ kí ló tún wọ́n dúró ṣe? Yóò kú náà ni. Ó lè mọ lọ títí bàkẹ́ nìkan fẹsẹ̀ gbá lásán. Yóò kú ni. Kẹ̀kẹ́ náà fẹ́ ó lè kọlù. Yóò kú ni. Ògùn rèé tí wọ́n ti parọ́.
Yóò kú náà ni. Yóò kú. Pẹ̀lú ọ̀rẹ́ mi yóò kú ni.
Ẹ tiẹ̀ dúró, èwo lẹ pé tẹ́yìn méjèèjì ń gbé lecturer ṣe? Ṣé exam tẹ ṣe kọ́ lèmi náà ṣe ni? Tẹ́ fi máa ń gbé lecturer ṣe pé tó bá yẹ pé kàwé yín ni, ṣé lecturer máa fail yín dé pé máa gbé lecturer ṣe pé ni? Meanwhile, as you lay your bed, you lie on it. Ẹ̀yin méjèèjì ẹ wá ń ṣe ẹ̀kan ẹ̀kan ṣòṣì kiri bí ẹran aṣẹ́wó. Ẹ ráwọn méjèèjì ẹ̀rí bọ́ ṣe múra, ẹ wò wọ́n látòkè délẹ̀. Ẹ̀yin nìkan lánàá, ẹ̀yin nìkan lónìí, àfi bí ẹkún àkọ́kọ́ jẹ. Tàbá wí tán, èbó òfò, èbó orí burúkú, èbó tí ò tiẹ̀ correct, èbó tá gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu ọmọ primary school gan sef, tá gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu lẹ́ máa sọ káàkiri. Àwítà láìwí, ẹ̀yin nìkan ní club house, ẹ̀yin nìkan ní birthday party, ẹ̀yin nìkan ní night club. Ah, kí ló dé? Ṣẹ́yìn nìkan ni? Ṣẹ́yìn nìkan lẹ wà ní gbogbo ọgbà iléèwé yìí? Ẹ́
Fún mi tí wọ́n sọ̀rọ̀ lọ́bẹ̀ rárá o. Kò lè yí ọ, kò sí lè yí ọ ni. It is ìsàngẹ́sí of a conjugal bliss.
Jesus is Lord.
Kò lè jí ọlọ́sàn wo, báwo lè tu wò rárá because it is capability of mobility.
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Èbó òfò, èbó tí ò correct. Ó dáa, kí wà ní ò lè yé mi ń bẹ̀ o?
Sáà mọ́tò wò.
Kí ni nǹkan tí ò lè yé mi?
Baby, what's up?
Àbí?
Hey, what's up? Baby, me peanut. Ah.
Ẹ má sọ fún mi pé ẹ̀yin méjèèjì ẹ ti gbára yín sílẹ̀ fún lecturer. Ṣé torí kẹ́ lè pass yìí náà? Ṣé ẹ ti wá pass báyìí? Ó dáa, gbogbo àgbẹ̀rẹ̀ nílẹ̀ fún lecturer. Ṣé ẹ ti wá pass ọ̀nà báyìí? Ah, ojú gbà mí ti fún yín. In fact, you are a disgrace to other students. Eléyà dẹ̀ kọ́ àwọn tó kù yín lọ́gbọ́n. Tẹ́ máa máa gbára yín sílẹ̀ fún lecturer torí kẹ́ lè pass. Ó dáa, ṣé tẹ́ bá tiẹ̀ wá manage àti pass ọ̀nà? Ṣé ẹ tún máa manage àti ríṣẹ́ ni? Àbí ta ló máa gbẹ̀yìn gbogbo burúkú tẹ̀ ń sọ lẹ́nu yìí tó máa fẹ́ fún yín níṣẹ́? Ẹ jẹ́ lọ sùn kẹ́ ronú ara yín, kẹ́ ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. Èèyàn lè ṣe nǹkan méjì pọ̀ mẹ́. Big head, small brain. Ish.
Dákun wò mí látòkè délẹ̀. Mo tẹ́, ìwọ nìkan kọ́ ló tẹ́. Àjọtẹ̀, mo tẹ́ náà, àjọtẹ̀. Ìyá tẹ́lẹ̀ gbọ́dọ̀ gbọ́lé. Bó ní ṣe sọ, ṣé ni mo fail ni? Am I a saying I'm a failure? It's not hearable.
And we say you were promising it to everybody now.
It's not hearable.
And they will understand it in the primary high attendance.
Kò lè yọ.
Bàtà yà wọn kẹ́ ṣe tàṣà. Wọ́n ti yán ògo wọn, ayé wọn ti bàjẹ́ pọ̀ kó nù.
Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
It's too easy on the beat.
Peanut. What's up? Peanut. What's up?